Ọkùnrin lóbìnrin. Jẹ́ ká jọ jó jáde ká sì tún jọ mílíkì ìjó alábẹ́rẹ́.
Ẹ jẹ́ ń béèrè, èló lẹ fi ra fọ́ọ̀mù? Ṣé ẹ ń gbowó fọ́ọ̀mù lọ́wọ́ yín bí?
Àgbowó nǹkan lọ́wọ́ wa.
Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ gbowó fọ́ọ̀mù lọ́wọ́ yín. Orúkọ yín?
Ṣọlá Oríjà.
Ṣọlá Oríjà lẹ́yìn. Ẹ̀yin kọ́?
Àfíìsì Kọ́kọ́rọ́ Orin.
Àfíìsì Kọ́kọ́rọ́ Orin bẹ́ẹ̀ yẹn. Ará ilé tẹ̀ ń gbọ́ wa, ṣẹ́ ń gbé o, tẹ̀ ń bẹ lórí Facebook tàbí lórí Instagram wa. Ẹ̀yin kọ́?
Ẹlẹ́mìdé Ọlárẹ̀wájú.
Kí lẹ pé?
Ẹlẹ́mìdé Ọlárẹ̀wájú.
Ẹlẹ́mìdé Ọlárẹ̀wájú, ẹ ṣé. Ẹ̀yin kọ́? Ẹgbẹ́nu sí, ẹgbẹ́nu sí.
Adéníyì Ridwan Dr. Rado.
Dr. Rado Adéníyì Ridwan, ẹ̀yin kọ́, ọ̀gá wa?
Dùn sọ pé ẹni tí gbogbo yẹn mọ̀ sí ìràwọ̀ fújì.
Tí gbogbo èèyàn mọ̀ sí ìràwọ̀ fújì. Ẹ̀yin èèyàn jẹ́ ti gbọ́ báwọn àwọn èèyàn yín bẹ́ẹ̀ ń bí. Ẹ má bínú, Facebook bó ṣe ń lọ tó tún padà.
Make sure you rise up.
Ẹ má bínú, ibẹ̀ lẹ́ẹ̀ ti dìbò àti lórí Instagram wa. Ní ìsìn báyìí, sẹ́mọ̀tẹ́sì competition la pè é. Nínú ẹ̀yìn márùn-ún, èèyàn méjì péré láàmú nìkànnì lónìí báyìí. Èèyàn méjì yìí, àwọn náà wọ́n wá sí second stage. Kò sí wákàtí kankan bẹ́ẹ̀ o. Báwọn aráalé bá ṣe gbádùn yín sí, àwọn tí ń gbọ́ yín, tí ń wò yín lé, wọ́n bá ṣe dìbò fún yín sí, bẹ́ẹ̀ lẹ́sìn padà wá lẹ́lẹ́mìí. Ṣé ń gbọ́ mi? Ṣó gbọ́ mi yín? Ẹja bẹ̀rẹ̀ báyìí. Ẹjẹ́ ń fẹ́ nìkọ̀ọ̀kan ní ìṣẹ́jú kan àtààbọ̀, ìṣẹ́jú kan àtààbọ̀ kẹ́ ẹ pitú tẹ́ ẹ fẹ́ pa ná. Ìṣẹ́jú kan àtààbọ̀, ẹnì kọ̀ọ̀kan ni ẹ máa gbọ́ o. Tẹ́ ẹ bá pitú tẹ́ ẹ fẹ́ pa, ẹ fẹ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ̀rẹ̀. Tó bá wù ìṣẹ́jú kan àtààbọ̀, ẹ fi yìí lọ́hùn. Tó bá wù yín ni ẹ fi ṣe ìṣẹ́jú kan àtààbọ̀ ni. Tó bá ti nọwọ́ sókè, ti nọwọ́ sókè ni. Ẹ wà ẹ bá kúrò ńbẹ̀, ẹnì kejì, ẹnì kẹta. Gẹ́gẹ́ tó bẹ̀rẹ̀, ẹ dárúkọ yín káwọn ará lè mẹ́tọ́ fẹ́ dìbò fún. Bẹ́ẹ̀ bá ti wá lọ tán, tí ẹ̀yin márùn-ún bá ti ṣe tán, abala ẹlẹ́ẹ̀kejì, ẹ wàá mọ̀ ṣe ní alálà alálà fìbọ̀. Tí wọ́n bá kọrin báyìí, tí bá ti náwó sókè, ó dákẹ́, lòmí ó gbé láti bẹ̀. Ṣe ti gbọ́ báwọn? Àfẹ́ wò bẹ́ẹ̀ ṣe fẹ́ wọlé papọ̀ lẹ́sìn kọ̀ǹpóòsì. Ẹ mọ̀ pé abínibí àtọ̀ sábílítì. Ẹgbẹ́ tí Síkírà ìdí báyìí sàgbà máa ń bá pé ará òun máa ń wò wá láyé o. Orí rẹ̀ ó wù pé àwọn fẹ́ sọ pé bóyá orin Barrister lẹ mọ̀ kọ́ ń gbogbo fújì pátápátá tẹ bá mọ̀, tẹ mọ̀ pé irú style ẹ̀ mú òun náà ní kí ẹ mú ṣe gbọ́ báwọn. Ibo ní ti bẹ̀rẹ̀ ní iwájú, ibo ní àbíbí lọ́wọ́ ìdẹ́rù bá mi níta níbo ní ti bẹ̀rẹ̀.
Ẹ̀kẹta ní fújì garbage kó kọ́.
Ó yá, àti bẹ̀rẹ̀, jẹ́ ń gbọ́ yín, orúkọ yín.
Orúkọ mi ni Àfíìsì Àsàmú Kọ́kọ́rọ́ Orin. So
Ẹ fi máìkì lẹ̀, tí mo ní lára ẹ wọ́n gbá máìkì mi tẹ́ bá ti bẹ̀rẹ̀ ń jọ̀ǹpù. Ó yá, ẹ̀kọ́, ẹ fi máìkì lẹ̀, ó yá, ẹ̀kọ́.
Ẹ kú ojúmọ́ ara ilé, èmi ọmọ yín ti dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Ohun tuntun la tún gbé dé, èyí tún lè púpọ̀ ó kọjá tàtẹ̀yìnwá, ó dùn ó dẹ̀pọ̀ lókèbù yẹ̀rì rẹpẹtẹ. Tí ẹ bá wò pìlẹ̀ ayé, ó dàbí Genesis, ìbẹ̀rẹ̀ nínú Bíbélì. Lẹ́yìn ìgbà yẹn ló tún wá ká Exodus, ìpele nípele ìsà ní ọ̀rọ̀ ayé. Ẹ̀dá màlẹ́ gbéra lójijì kò jẹ́ lọ díẹ̀díẹ̀ ìsà ní ẹ̀dá gòkè. Tó wọn bá lásán sálẹ̀ mi tó mi bá gùn mi ló lè máa pàṣẹ orin, àṣẹ orin tọ́lọ́ bá fi síkùn mi kì í ṣe tẹnìkan, Ọlọ́run ló kúkú bùn mi. Tó mi bá gùn mi mo lè kọ́ orin dọ̀tún lá tí onírẹ̀ mi máa tún wà gbàbẹ̀ dé patí.
Ẹ ṣeun. Àti kúrò ń bẹ́ẹ̀, kílẹ̀ porúkọ yín?
Àfíìsì Àsàmú Kọ́kọ́rọ́ Orin.
Àfíìsì Àsàmú Kọ́kọ́rọ́ Orin ni ẹ̀yin èèyàn rẹ̀ ṣe ti gbọ́ báwọn. Ó yá, ẹ̀yin kọ́?
Orúkọ mi ni Ṣọlá Oríjà.
Ó yá, gbọ́ yín.
Mo ti ń ṣiṣẹ́ ọgbọ̀n bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ ìjìnlẹ̀, bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe láṣẹ pé ọkùnrin ló lórí ẹ̀yẹ o. Ṣọlámọdé olóògbòjò bàbá egúngún ìjírèrè ní bàbá ọ̀bọ lọ́lọ́wọ́n sí kàtà bàbá gbàdú. Àṣà tí bá dé orin ti dé o, àtòrin àti lára fi ń jọ̀gá o. Ọlọ́run ló dirí ẹ̀fà fákùkọ, ẹ̀yin tèmi ẹ bá jiyàn sí i tó lẹ́yìn ẹ̀kan bẹ́ẹ̀ lórí ilẹ̀ ayé, ayé kò tọ́ ní jẹ́ ẹ̀yẹ.
Ẹ̀kọ́ ń bẹ lórí ayé o, ayé kò tọ́ ní í jẹ́. Ẹ̀wọ̀n télọ̀ tó ránṣọ tó kọjú ẹ̀wù sẹ́yìn. Ọ̀rọ̀ ilé ayé bó ṣe ń lọ abẹ́ orí Naija, àwọn àgbà tó yẹ kó máa sòdodo, àwọn náà jẹ́ dòdò kọjá kan lè sòtọ́, wọ́n mọ̀ tí jẹ́ dòdò kọjá kan lè sòdodo.
Orúkọ yín?
Ṣọlá Oríjà.
Ṣọlá Oríjà. Ó yá, ẹ̀yin kọ́?
Ọ̀làlúwájú Ẹlẹ́mìdé.
Ọlá.
Ò bá ṣíjú àánú mi rọ̀bì Ọlọ́run, ṣíjú àánú mi rọ̀bì Ọlọ́run, ṣíjú àánú mi rọ̀bì Ọlọ́run. Nídìí iṣẹ́ fújì jẹ́ kí n bá ọ̀rìn lọ́ba, nídìí iṣẹ́ fújì jẹ́ kí n bá ọ kàkọ́lá, ṣíjú àánú mi rọ̀bì Ọlọ́run. Mo tún wá sọ pé ọmọjọ Ibo èmi ò dààmú, mi ò ṣe wàhálà kan kí n tó dolówó kìkì o, torí ẹni tó lówó sórí ẹ̀ ló bá ṣe èèyàn tó kù rí ẹ̀bùn iṣẹ́ ọ̀gá dára ni. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi tí ó ṣe tèmi níyà o, mo dúpẹ́ lọ́wọ́ orí mi tí ó ṣe tèmi níyà o láre. Ẹ̀yin tí Lágẹ̀lú ní Ìbàdàn kan tí láàbàkà yóò bó wá kí gbogbo yín bí la ṣe ń kọ́ ọkùnrin mo sì tún kó obìnrin o làbá àyíká yóò lákọ̀ọ́jí yóò kìlò tọ́kú wá wí. Èmi lọ mọ pásọ ìjọba ògùnlé bàgà at the same time mo tún wá sọ pé Lágẹ̀lú làwọn àkọ́jí yóò kìlò yóò bó làbá àyíká.
Ẹ̀sìn, orúkọ yín?
Ọlọ́rẹ́jọ́ Àkànjí Òkìlò.
Òkìlò. Ẹ̀yin èèyàn wa ti gbọ́dọ̀ Òkìlò nu, ẹ dìbò fún wọn ní. Ẹ máa lọ rí Facebook wa, Instagram wa, ẹ máa lọ ọbẹ̀ àwọn tẹ bá fẹ́ dìbò fún. Ọ̀gá wa, orúkọ yín?
Dr. Rado.
Dr. Rado, ẹ̀já gbọ́ yín.
Torí ẹkú lè máa ní òun là ń kó nílé, ẹkú lè máa ní dókítà là ń kó nílé, ẹ̀ka ogun là ń kí róònà rí ìlú. Ẹni tó bá jáde dókítà ọmọ tí ó bá kí wọ́n kú lé irú onítọ̀hún o, ó pàdánù ẹ̀ka orílẹ̀ tó jẹ́ pé tá a bá jáde ẹ̀já kí wọn káwọn gan lè kí wàá pẹ̀kú àbọ̀ o. Tí máa wòre náà ní mo ní tí máa wòre tọ́lọ́ ń bá ṣe fún mi gan, ó yẹ kí n gbálò látàárọ̀ kí n jó dalẹ̀, torí kò wọ́pọ̀ nínú oore tó ṣe fẹ́yàn gan. Ìyànda ò ṣe fún mi Dr. Láàlá Ìgbòho láì gbà kọ́bọ̀ rárá. Àrà ìtàn mo ní nílé ara rí ló ọmọ àrà ìtàn nílé ara dókítà o, òun ò lè tán lẹ́nu tèmi. Ìyànda rí lè tún kọrin àrà ìtàn nílé alára torọ́ lọ́wọ́ ba lọ́ba lára àgbà yìí dá ojoojúmọ́ lómi à ń dára o, ara tó bá wù mí lọ́kàn ni ó fi mí dá.
Ẹ ṣeun, ẹ fẹ́ kàn mí.
Torí pé ìkòkò àtàjà.
Ó ti tó, ìkòkò àtajà bá o, ìkòkò kan. Ẹ jẹ́ jáde dákẹ́. Kí lorúkọ rẹ?
Dr. Adu.
Dr. Rado lélẹ̀ iṣẹ́ máa dé o. Ẹ̀yin èèyàn wọn, ẹ máa lọ ọbẹ̀. Mi ò fẹ́ gbọ́ first man, second man, orúkọ wọn àti dárúkọ wọn bẹ̀. Orúkọ wọn lẹ lọ ọbẹ̀, ẹ lọ dìbò fún wọn bẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe rí pé wọ́n ní composition sí ohun tẹ́ bá rí lára wọn tẹ́ fi like wọn, orí Facebook wa, ẹ lọ dìbò bẹ̀. Instagram wa @LageluFM967, ìbò náà á kà bẹ̀. YouTube náà, bàbá kúrò bí ẹ lórí YouTube @LageluFM96.7 lórí YouTube, ẹ lọ bẹ̀. Gbogbo ìbò yìí láwàá dà papọ̀. Ẹni tó bá ṣe ipò kíní, ipò kejì, bẹ́ẹ̀ bá fẹ́ràn wọn, bẹ́ẹ̀ bá lè dìbò, kò sí ohun tá a fẹ́ ṣe ní ìsìn báyìí. Iṣẹ́ mọ́ tá a ṣe ẹ̀yin márààrún báyìí ó kù tiẹ̀ a kò gọ́ra rẹ̀, àwọn fújì gọ́ra wọn. Orúkọ?
Orúkọ mi ni Kùdùs Ọpẹ́yẹmí tí gbogbo yẹn mọ̀ sí ìràwọ̀ fújì.
Ìràwọ̀ fújì, ìràwọ̀ lélẹ́yìn ẹ̀yìn èèyàn, ìràwọ̀ fújì lẹ ti rí yìí o. Òṣùpá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ríràwọ̀ báyìí. Ó yá.
Tọwọ́ ti yáyọ níbẹ̀ mi pẹ́mi náà ní Kúdùsù, ọmọ tún ti dé, ọmọ tó jọ ọmọ lọ máa lọ bá wọn dá àṣà àbọ̀ ń bẹ sẹ́mi tó jẹ́ pé ọgbọ́n ń bẹ ní kàn mi òjíṣẹ́ ni mi láti inú mọ̀mọ́ mi tí bá wá gbọ́dọ̀ tí mo jí òkú dìde, bàbá rà ló fi mí jẹ ìjọ. Kúdùsù làwọn ló ń kí gan gbogbo ayé ti fọ́. Kúdùsù làwọn ló ń pè dé gbogbo ayé ti fọ́. Ẹ̀rí tí bá tún lọ gbọ́ yẹn tó bá lọ lò dáhùn yẹn tí máa wọ́pọ̀ sọ pé pẹ̀pẹ̀ rẹ̀ ń pẹ̀ níbo so fẹ́ gbọ́ wọ́n pẹ́ pẹ́pẹ́ àṣà náà ń dá ọmọ yóò tí ò fẹ́ sí nọ́ọ̀mà o kan bá kí wọn máa wá dáhùn ògùn pẹ́. Tí bá ń pèdè wọ́n sọ pé ọmọ ọlá ń pèdè o, tí bá ń dá sáwọn ti pè mí náà nìyí tọ́yọ̀ mi náà ni ẹ̀tọ́ bá mi kí màmá mi, màmá mi ní lánìí ẹ̀tọ́ ti káyé jẹ màmá oníkùdù sí àbò ń bẹ, màmá tó tọ́jú mi láti inú oyún náà ni Ó tún pẹ́ mi sí mọ̀mọ́ mọ̀mọ́ ẹ̀ ṣe, ó tún pọ̀ mí sẹ́yìn mọ̀mọ́ mọ̀mọ́ mi. Kò ní lé wà lẹ́kọ́ lọ́mọ pa mọ̀mọ́ mi gan.
Àmì àmì àtẹ̀mí náà. Ẹ ṣeun. Ẹ̀yin márààrún báyìí, gbogbo àti gbogbo wa pátápátá, ọlọ́ọ̀bá sọ́gbọ̀n wọn wa, àwọn tí àwọn sì ti lọ, ọlọ́ọ̀bá bá filẹ̀ àbá wọn fi àbá wọn kẹwọn dáadáa lágbára Ọlọ́run. Ẹ wá dákun, ẹ̀yin márààrún báyìí, ẹ ti kan lẹ́yìn kọ̀ọ̀kan. Àwọn èèyàn wò yín lé o, èmi náà wò yín bí, ṣùgbọ́n mi ò wò yín dáadáa, àwọn aráalé ń wò yín káàkiri. Ní ìsìn báyìí, àwọn èèyàn yín tẹ́ ẹ ti sọ fún tàbá àwọn tí ń gbọ́ wa, wọ́n mọ̀ dìbò báyìí àti ń dìbò lẹ́yọ kọ̀ọ̀kan, a lè kà wọ́n tán torí pé ibi tá a ti kà ó pọ̀ gan, agbègbè là kà. Ẹ̀yin márààrún báyìí, ẹ fẹ́ ṣe ní alálàfíbọ̀, àfẹ́ wò bí orin ó ṣe wọlé, bẹ́ẹ̀ ṣe wọlé, bẹ́ẹ̀ ṣe ṣe. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lẹ́yìn, kí lórúkọ yín?
Ọlárẹ̀wájú Àkànjí Òkìlò.
Ọlárẹ̀wájú Àkànjí Òkìlò.
Dr. Rado.
Dr. Rado, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Àkànjí Òkìlò, irú orin wo lẹ̀yin kọ? Mọ̀ pé ẹlòmíì kọrin tó pé ti Barrister làwọn kọ, ẹlòmíì kọ ti Òṣùpá, ẹlòmíì kọ ti Pàṣọ, ẹlòmíì kọ ti Táyé Currency. Ẹ jẹ́ kí n mú irú orin tẹ́ tí oníkálukú ká lè mọ̀ dáadáa. Irú orin wo lẹ̀yin kọ?
Pàṣọ lèmi kọ.
Pàṣọ lẹ̀yin kọ.
Alápè papọ̀ ni alẹ́ mú Return àdẹ̀lẹ́ mú Saheed Òṣùpá.
Orúkọ?
Dr. Rado.
Dr. Rado, wọ́n ní Muri Thunder tàbí Saheed Òṣùpá ọba. Ẹ̀yin kọ́? Orúkọ?
Òṣùpá. Kudus Ọpẹ́yẹmí King Dr. Saheed Òṣùpá ni.
Kudus Ọpẹ́yẹmí King Dr. Saheed Òṣùpá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin kọ́? Ẹgbẹ́nu sọ́gẹ̀dẹ̀ yìí.
Èmi ni àfíìsì àsàmù kọ́kọ́rọ́ orin, Òṣùpá ni èmi ń kọ.
Òṣùpá lẹ́yìn náà ń kọ. Ẹ̀yin kọ́ ọ̀gá, ẹgbẹ́nu sí pápápá.
Èmi ni Olúwaníṣọlá Oníjà àrílẹ̀ rẹ̀.
Rẹ̀mí sìn Àlùkò, ẹ ṣeun. Ní ìsìn báyìí, ẹ jẹ́ kí n ṣe fi ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ jẹ́ kí n wà lálàáfíà bọ̀. Bí wọ́n bá kọ́, tí bá ti sọ pé ó tó kẹ́yìn ó gbé, àbí ẹ mẹ́tẹ̀ẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ gan fúnra yín ni ẹ mọ̀ wò bẹ́ẹ̀ ṣe wọlé fúnra yín. Ẹ já wò ó, ẹ já bẹ̀rẹ̀, ó yá.
Àwọn oṣù tó wà láti bẹ̀rẹ̀ ọdún àtàwọn oṣù mẹ́rin tó ní bàbá nù á, October, October, November, Àdìgbò, December ló kù ní ẹ̀ẹ́dẹ̀kù tán. Bàbá lórí mi jẹ́ kárí bà mí jẹ́. Tó wọ́pọ̀ náà ni ọ̀pọ̀ ló ti fojú sílẹ̀ pé òun àdéhùn bàbá lóore ló lára bàbá ayé. Èmi wá dúpẹ́ tèmi fọ́bọ́ lọ́hùn tó ń sọ mi, bàbá àyẹ̀gàn jù mí ló bá.
Torí pé ìkòkò àtàjà, ìkòkò àtàjà Dr. Rado gan igi mú jìnnà níbi ìkásáré. Ìkòkò àtàjà Dr. Rado gan máa ní igi mú jìnnà níbi èrè sísá. Tán bá gbájá síra wọn ní adarí lè wà nù ó, ajá àtajà wọn jọ máa léra wọn. Ìkòkò àtajà Dr. Rado ọ̀nà jìn, eré mélòó ló wà lẹ́sẹ̀ ajá tó fẹ́ sá níwájú ìkòkò ọmọ? Kò pọ́síbù. Ẹ̀yin olórin wẹ́wẹ́ máa di ìgbò làwa. Olórin ni wá níbi kákọrin ọlọ́gbọ́n, elédè ni wá níbi ká máa pè di ara. Bẹ́ẹ̀ ni bá sọ pé tiwa báwo níbi iṣẹ́ fújì gan, àwa máa fi yé wọn pa wọn ní kókó, àdẹ̀tún máa fi yá wọn pa wá dẹ̀tún rájá.
Ẹ mo ti gbérédé, òkìlò ti dé, mo ti dé, mo ti gbérédé, alóyin lòun èmi tẹ́tí mọ̀ bí ẹni owó náà ni. Mo ti gbérédé, òkìlò ti dé, mo mà ti gbérédé, alóyin lòun o, èmi tẹ́tí mọ̀ bí ẹni owó náà ni. Ẹ̀rẹ́ tí mo ní ti pẹ́ ti pẹ́ ooo, pé mi lálá akọlà o, ṣé mi lápẹ̀dẹ̀ má máa pẹ́ tànà o, mo tún ti gbére mi dòde, òkì ló tán yóò.
Bá tó wáyé ń paná ògo àwọn mọ̀mọ́ mi, àwọn tó kó lọ́dà ọmọ mọ̀mọ́ mi tó bá ti bí wa náà ti wo ògo ọmọ. Bàbá lókè mọ́jọ kókó ní dòbu kẹ́ńdó lókìkí ní sẹ́jú mọ̀mọ́ mi tó di sẹ́jíṣà mọ̀mọ́ mọ̀mọ́ mi.
Torí mi wà nù gan akọrin tó fọgbọ́n ọ̀tá wọn èèyàn ń fẹ́ tiwa yàtọ̀ sí dá olóru tán sọ̀gàn ìyẹn darí ní sọ́nsá ní ìlérí Dr. Rado sọ́nsá ní akọrin gan.
Òkè ṣe lọ́mọ lanke tó dúró de reluwé kíá ni ó parẹ́, èkúté tẹ́rì yẹn kò lè dúró de ológìnní, bó jẹ́ ti ká sọ̀dà sí kíá. Así òní sálọ fọ́ọ̀mù ejò níjú, èmi ò ròyìnbó táfọ́lùmọ́ ṣe kwárí, kò sí bàbá láwọn ta fáwọn ẹ̀pọ̀rọ̀ fìlà, gbogbo àwọn táwọn lè rí wa gbé ṣe èèwọ̀ ni, èèwọ̀ ni.
Ẹ ṣeun, èèwọ̀ ni, èèwọ̀ ni, abomination ni. Ẹ ṣeun, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ dúró bá ó yẹ. Ẹ̀yin méjèèjì alálàáfíà bọ̀, mo fẹ́ gbọ́ orúkọ yín.
Orúkọ tèmi ni Àfíìsì Àsàmú kọ́kọ́rọ́ orin.
Àfíìsì Àsàmú kọ́kọ́rọ́ orin, èyí ń kọ́?
Orúkọ mi ni Olúwaníṣọlá Oríjà.
Olúwaníṣọlá Oríjà ń bẹ ń bí, àfíìsì Àṣàmú kọ́kọ́rọ́ orí ń bẹ ń bí. Àwọn méjèèjì, ẹ̀yin èèyàn wọn tẹ́ ń gbọ́ wọn, àwọn méjèèjì báyìí wọ́n bá fẹ́ kọrin papọ̀. Ó yá, ẹ jẹ́ n bẹ̀rẹ̀.
Ẹ̀dá òye di náà kádàrà ó àgọ́ náà lè yí, ṣùgbọ́n kádàrà ò ìrètí mo yàn látọ̀run, dandan ni kó sẹ̀ lójú ẹ̀mí mi. Togo mi bá búyọ̀ àyà àwùsà tí ó àsẹ́ni lórí má ṣe sẹ́ẹ̀rì ẹ̀mí mi aláwọ̀ àmọ̀jẹ̀kù tògótògó.
Àmì Ọlọ́run àtẹ̀mí náà.
Ewúrẹ́ bá jí tó bá kígbe mẹ́, tákùtàn tó jí tó tún kígbe mọ́, ìyàtọ̀ tó ń bẹ níbẹ̀ kò ń ṣe kéré mi o. Lórí bá fọ́ lọ́dẹ̀ tó máa ṣàlàyé, sọ̀rọ̀ lọ́dẹ̀ tó máa sọ̀tàn wọn, ó ní láti jọ́ lọ́dẹ̀ tó lè sòtọ́, àló ní láti jọ́ lọ́dẹ̀ tó lè sòdodo.
Ẹ jẹ́ ká dákẹ́ ọ̀ nítorí Barrister o, bàbá wa ni ẹ jẹ́ ká ṣàdúrà fún kúrò aláwù méje nìdàkẹ́ ká ṣe fún bàbá àkọlọ́mbà wa fọ̀hún kẹ́ wọn.
Ó yẹ jẹ́ ká jójó ọpẹ́, ká ṣáàgà ọpẹ́ o. Ẹ̀yin tèmi, ó yẹ jẹ́ ká jójó ọpẹ́ o, ká ṣáàgà ọpẹ́. Ṣọlá ìbẹ̀rù ìdí ọpẹ́ mi máa rí, oríjà ìdí ọpẹ́ mi máa rí. Mo fara mi rọ́pò ọmọ ènìyàn, kò dá wa lẹ́ranko, ó tọ́pẹ́ bàbá ò dá wa lẹ́ranko, ó tọ́pẹ́.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, ṣe ń bó ṣe ń lọ.
Everybody dance.
Alárẹ̀ ò ń jọ àgbà lọ́wọ́, nǹkan ńlá ó ń gbé nǹkan ńlá sẹ́nu. Lágẹ̀lú ni wọ́n ń pè bí ṣé àwọn tí ń bẹ ń bí. 20 ni àwọn tí wọ́n forúkọ sílẹ̀. Àwọn 20 yìí, àwọn márùn-ún ń bẹ lọ́sẹ̀ yìí. Nínú márùn-ún yìí, méjì péré la fẹ́ mú. Àmọ́ láìkẹ́ ẹ̀ mo ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bá ti dìbò, kò sí ohun tá a fẹ́ ṣe. Ẹ lọ sórí Facebook, eléyìí tẹ́ bá fẹ́ràn nínú ẹ dìbò fún wọn. Ní ìsìn báyìí ní kálukú ti kutu ọwọ́ yín tẹ́ ẹ fẹ́ pa, ṣùgbọ́n ẹ wá já ṣe báyìí. Nínú gbogbo yín, n fẹ́ fi dùn yín, orin tó ní kálukú mọ̀ nǹkan tẹ́ ẹ mọ̀ ọ́ kọ, orin tẹ́ ẹ ń kọ, orin olórin yẹn náà lẹ wá fẹ́ kọ. Bá a fẹ́ jẹ́ kẹ́ ẹ kọrin orin olórin tẹ́ ẹ máa ń kọrin. Ẹ ti kọrin tí yín nìsín, ẹ ti ṣó ara yín báyìí, àwọn èèyàn ti rí yín. Ẹ wá já àwò bóyá ẹ tiẹ̀ tún mọ ohun tẹ́ ẹ̀ ń ṣe dáadáa. Àwọn tẹ́ ẹ mú gẹ́gẹ́ bíi mẹ́ńtọ̀ yín, ẹ ní yọkú, ẹ sì ní fikún. Bówó orin náà ṣe kọ́ bẹ́ẹ̀ lẹ́ ṣe kọ́ nínú gbogbo fújì ní o. Ṣùgbọ́n ẹyọ kan lẹ́yìn láyọ̀ tẹ́ mọ̀ pé ẹ mọ̀ dáadáa bíi dán. Ṣé ẹ ti ṣe tán? Ẹ ṣe tán àbí? Kẹ́ tó kọ́ rédíò la wà, ẹ pé ẹ dá orúkọ yín náà ò fáwọn èèyàn tí ń gbọ́ wa o.
And gentlemen.
Ó yá.
Orúkọ mi ni Olúwaníṣọlá Oríjà.
Ó yá.
Ìṣẹ̀bá ń sẹ́yìn ká máa rọ́jú òun.
Orin wo lẹ fẹ́ kọ? Olórin wo?
Rẹ̀mí.
Rẹ̀mí, ó yá, mọ̀ gbọ́ yín.
Bí a bá ń jẹ́ ní ká máa rọ́jú ló tọ́. Ìṣẹ́ bá ń sẹ́yìn ká máa rọ́jú òun. Bí a bá ń jẹ́ yàn ká máa rọ́jú ló tọ́. Torí mo mọ́ ọkọ̀ mo má dààmú, mo lọ́ọ́ dá kó wá òun. Àṣà tí mo lọ́ọ́ dá kó rẹ̀ sí ẹran lè jẹ́. Mo mọ ọkọ̀ mo má dààmú, mo rò kó bí alágbé. Èmi lọ́ọ́ dá kó rẹ̀ sí ẹran lè jẹ́, kó dùn mí. Oríjà kò dẹ̀ lè dùn mí ooo. Olúwadúṣọlá kò dùn mí. Oko mi tí mo dá yẹn kò dùn mí o. Yóò sọ máa kàn dá mi tónú síbẹ̀. Ìyá bá ń jẹ yàn ká máa rójú ló tó.
Ẹ ṣeun. Orúkọ yín?
Ọlárẹ̀wájú Àkànjí Òkìlò.
Orin kalẹ̀ ń kọ?
Pàṣọ.
Oyin ìjà gbọ́ ìkọrin Pàṣọ kan.
Ẹ Wàsíù Àlàbí ti dóde o, tó bá dàmọ̀ kó wá sọ. Ọba làgbà ìtùnbà làbàkà ti dóde, tó bá dàmọ̀ kó wá sọ. Ajíbọ́lá Pàṣùmà ti dóde o, tó bá dàmọ̀ kó wá sọ. Ó dàmọ̀ nìyẹn o, ó dàmọ̀ nìyẹn, orí gbọ́ nìyẹn, ó yàtọ̀ fún orí gbọ́ nìyẹn. Wàsíù Àlàbí ti dóde o.
Ẹ̀ṣẹ̀ mìíràn dàmọ̀, mo dàmọ̀. Ó yá, ẹ̀yin kọ́?
Orúkọ tèmi ni Àfíìsì Àsàmú Kọ́kọ́rọ́ rẹ̀. Saheed Òṣùpá ni èmi ń kọ.
Ó yá, ìgbọ̀n yín. Ẹ má gbà máìkì ọ̀hún, ó ti mọ yín lára. Ó yá, ẹ má gbà máìkì wá jẹ́ lè yàtọ̀ tó lè tẹ̀ ń lò ní stáǹdì ìnáà ṣeré.
Àyùká wà ní ẹrù Ọlọ́run kò gbọ́dọ̀ yọ o. Àyùká wà ní ẹrù Ọlọ́run kò gbọ́dọ̀ yọ o.
Bá lórí ká máa mú àdéhùn ṣẹ, tí bá dógún máa tún wà dógójì sí nínú eléyìí, máa tún wà dẹ́gbẹ̀ẹ́gbẹ̀rún. Ó yá ká mú sọ ló sá fọ́mọ lò àbí, ó yá ká mú sọ ló dá fọ́mọ lò àbí, ó yá ká mú sọ ló dá fọ́mọ lò àbí. Anábí báyìí mú láyé ọjọ́ sí òun lójú ọmọ pọn pẹ̀lú ìyàwó ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣe mọ̀jẹ̀ ẹ lè kọ́ tán. Orúkọ yín?
Orúkọ mi ni Kudus Ọpẹ́yẹmí.
Kudus ìràwọ̀ fújì, orin wo lẹ fẹ́ kọ?
Òṣùpá ni.
Ó yẹ jẹ́ ń gbọ́.
Ọ̀rọ̀ sọ̀rọ̀ ń sọ̀rọ̀ sọ̀rọ̀ máyà lásán tán, ọ̀rọ̀ làkú kọ́sọ̀ lásán jù kí ọ̀kọ̀ọ̀kọ̀ lọ tó fi ń lẹ̀ o, gbogbo náà wù ló fi ń sọgbé òwe kó tó jẹ́ pọ̀nmọ̀ gbẹ́ràn sá ló gbé ẹ̀rí kó tó papà wá mú ló gbé jẹ òwe òwú yá lọ́rọ̀ ká máa sọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ sọ ohun tó pamọ́. Àbá Fuji music tán ló kà ló wá ní pé wọ́n ní nífù nítorí pé wà dáńsẹ́bù òun gangan ló jẹ́ kó wá pọ́pùlà.
Ẹ ṣeun. Orúkọ?
Dr. Ado.
Ya.
Mo ní nítorí gbogbo ohun tí kálukú o kálukú mẹ́ ó di lọ́la o, ọba òkè tí kọ sílẹ̀ láti ní lọ. Àní gbogbo ohun tí kálukú o kálukú mẹ́ ó di lọ́la o, ọba òkè tí kọ sílẹ̀ láti ní lọ. Ẹni máa lówó lọ́sàn-án o tó kánjú owó làárọ̀ o, kò má sí kó ló ṣe ń gbọ́ tó ń gbò sí o. Ẹni máa lówó lálẹ́ o tó kánjú owó lọ́sàn-án o, kò má sí kó ló ṣe ń gbọ́ tó ń gbò sí o. Ànábì kan ló ṣàdúrà láyé ọjọ́ sí pé kọ́lọ́hún fóun ló lójú wa nǹkan. Ànábì kan ló ṣàdúrà láyé ọjọ́ sí pé kọ́lọ́hún fóun ló lójú wa nǹkan. Ṣùgbọ́n àsìkò tọ́lọ́hún dá o ló dá ló kù díẹ̀ fún o, ọba òkè fàfihàn màláìka kan sí i. Ó ní kókó ọmọ kówó o kálàfíà kó sùúrù àtobìnrin kókó fún ànábì gangan.
O ṣeun, o lè kọ́ tán, o lè kọ́ tán gbogbo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n. Ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ wọn lọ́kàn òjọ̀ kan. Ṣé ẹ wá rí lórí Facebook tàbí lórí Instagram wa? Ẹ̀yin èèyàn wa, 44 minus 4, ẹ má fọ́ o. Ṣé ẹ rí bá a bá rí èèyàn kan bó bá comment ju ẹ̀ẹ̀kan lọ, àní kàyọ̀ kan láàmú bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti comment, mo ti ń rí báyìí lómi ọ̀dọ̀ pé kinní kan kinní kan kinní kan kinní kan. Mo tẹ́ ẹ lè ṣe fún wọn ní pé bẹ́ẹ̀ bá ti comment lẹ́ẹ̀kan, ẹ mọ́ ẹ lè comment mọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bá wọn share ẹ̀, ẹ wá pé àwọn tẹ́ ẹ share ẹ̀ fún pé kán fọ́ kán fòtì fún èèyàn yín, ọgbọ́n tẹ́ ẹ lè ta mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti lè comment lẹ́ẹ̀kan, ẹ tún comment padà, Màtínì ò ní kà. Ẹ jẹ́ iṣẹ́ ojú òpó ká gba ìpè àwọn èèyàn márùn-ún ní bẹ́ńbí. Ẹ jẹ́ ń gba ìpè márùn-ún péré kẹ́ ẹ dìbò fún ẹnì kọ̀ọ̀kan, àtúnkà torí ojú òpó náà. Hello, hello, ìpín ìlú, hello.
Hello.
Hello, orúkọ yín?
Ìyá Kàfáyálá láti wà ní.
Tálẹ̀ dìbò fún náà mẹ́rẹ̀ẹ̀rin márààrún?
Sọlá Oríjà.
Sọlá Oríjà, ẹ ṣe ìyá Kàfílà. Hello.
Hello.
Orúkọ yín?
Hello, káàárọ̀, ní kẹ́kọ̀ọ́ lápọ̀lá tó dé.
Ní kẹ́kọ́ lápọ̀ látòjú, talẹ̀ fún?
Àfíìsì kọ́kọ́rọ́.
Àfíìsì kọ́kọ́rọ́. Hello.
Hello.
Orúkọ yín? Orúkọ. Hello, hello, orúkọ yín?
Akeem Akíntáyọ̀ láti airport.
Akeem Akita láti airport, talẹ̀ fún?
Sọlá Oríjà.
Sọlá Oríjà lẹ fún, ẹ ṣeun láti airport. Hello.
Hello.
Hello, orúkọ yín?
Ọ̀nà àríwájú lórúkọ mi.
Talẹ̀ fún?
Àfíìsì kọ́kọ́rọ́.
Àfíìsì kọ́kọ́rọ́ lẹ́yìn fún. Hello.
Ẹ̀gbọ́n ẹgbẹ́ tó.
Ètò ní ìyá àbèjì ẹlẹ́gùn síta lẹ gbé fún, talẹ̀ fún? Rádò rádò ìyá àbèjì ń pariwo rádò rádò náà fún. Hello, talẹ̀ fún? Kílẹ̀ wí? Talẹ̀ fún?
Láti ilé ogbó Sọlá Oríjà.
Ṣọlá Oríjà. Hello, hello, ee wọn ò lò. Hello, ẹ káàárọ̀.
Ẹ kú òsùn wọn láì bá adé ẹ̀fọ́ láti gbòde.
Talẹ̀ fún?
Rádò lèmi náà gbé fún.
Rádò lẹ gbé fún. Hello.
Kọ́fídẹ́ǹsì lásán kẹrin.
Talẹ̀ fún?
Àkànjí Òkìlò.
Àkànjí Òkìlò ṣókìlò.
Ọmọ ọ̀gá ńlá.
Ọmọ ọ̀gá ńlá, ẹ ṣeun.
Ó ti tọ́ ẹ̀yin gbogbo yín pátápátá, àwọn tẹ́ ẹ fún àwọn tá a gbègbà lórí call yìí kékeré ni wọ́n. Orí Facebook gangan láti kà á, àtòrí Instagram àádàmọ́lẹ̀ náà mọ́ ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Ẹ lọ sórí Instagram Lágelú lọ́la, àwòrán àwọn méjì tí wọ́n ṣe tá a mú lónìí, ẹ rí lórí Instagram Lágelú FM àti Facebook wọn lọ́la. Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ lè máa lọ dìbò báyìí, ṣùgbọ́n èèyàn kan fún ìbò kan ní o, èèyàn kan fún ìbò ẹyọ kan. Ṣe é ti gbọ́? Ṣe ẹ bá mọ̀ pé ẹ fẹ́ dìbò sí, ẹ bá wọn ṣí àyè pé bá wọn ṣí àyè, sọ fún yàn kó dìbò fún èèyàn yín. Ṣe láwọn èèyàn yìí, àwọn èèyàn yìí, tá a bá mú àwọn tán bá ṣe ipò kíní, ipò kejì, ipò kẹta, lórúkọ àwọn ẹgbẹ́ olùdásílẹ̀ Fújì, á wá ọ̀nà báwọn wọ̀nyí bí wọ́n ṣe ṣe àwo, wọ́n ó tún fi wọ́n ṣe ambassador. Àwọn èèyàn wọ̀nyí wọ́n jẹ́ ambassador, tó sì jẹ́ pé wọ́n fẹ́ ṣe 73 Legend for Barrister. Lọ́jọ́ náà lọ́hùn, àwọn tán bá mú tó bá jẹ́ bíi ambassador wọn, wọ́n wà lára àwọn tí wọ́n bá àwọn èèyàn ńláńlá kọrin. Yàtọ̀ sílẹ̀ náà, kò sí pé bóyá ẹ̀dá kan ẹ lórí ní Lágelú FM, orin àmì ìròyìn ẹ̀ṣẹ̀ ojú òní tì yín. Ẹjá tẹnu ètò Lágbo Òṣèré bọlẹ̀ láti bí wípé ètò míì tó ti gorí àgbàgbé.
Inú sí mi ò nínú òde ọmọba. Wọ́n kọ́ alájà tó ń já òkúta.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Orúkọ yín mà?
Tọ́lá Ìṣọ̀lá ni o.
Tọ́lá Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bí ìjẹ́jọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bí ìjẹ́ ìdógún. Ìgbà tẹ́ ẹ wá ń jẹ́jọ́ ìjẹ́ ìdógún, wọn pé àwọn èèyàn wà pé àwọn tán wá tán láwọn ránṣọ, ṣé kìí ṣe kíní kan? Mo sì rí pé àwọn tán pè náà gbé ṣe wí bẹ́ẹ̀ ló bá yín bẹ́ẹ̀. Fáwọn tí ń gbọ́ yín padà ní ìsìn, kí lorúkọ ilé iṣẹ́ yín, kí lè ṣe?
Orúkọ mi ni Tọ́lá Ìṣọ̀lá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, iléeṣẹ́ wa jẹ́ oúnjẹ Jadis Cute Clothing Line. À ń ṣe à ń rán aṣọ fún obìnrin àti àwọn iṣẹ́ industrial bíi ká bá àwọn iléeṣẹ́ ránṣọ òṣìṣẹ́, uniforms, overall ní factories, scrubs fún àwọn doctors, our housekeepers uniforms, security uniforms and all sorts.
Gbogbo iṣẹ́, gbogbo aṣọ táwọn rán, gbogbo aṣọ táwọn ògbẹ́ àlọ́ràn lókè òkun, nílẹ̀ òkèèrè, ẹni ìran lọ́dọ̀ yín.
Lágbára Ọlọ́run.
Ilé tí ń bẹ lọ́rùn yìí ní ìyanu fúnra yín.
Lágbára Ọlọ́run.
Ẹ́ńjìn lẹ fi wọn àbíwọ́?
Machine tó fẹ́ ránṣọ náà.
Machine ni. Ẹ ṣeun. Ẹ wá dákun, àwọn nǹkan wo lè ṣe lè ṣe yìí tó yẹ pé àwọn èèyàn tó fi jẹ́ kẹ́ ẹ yàtọ̀ sáwọn yòókù tí wọ́n ń sọ?
Iléeṣẹ́ wa jẹ́ we are particular about, ẹ má bínú.
Ẹ mọ̀ sọ̀rọ̀ yìí ṣe sọ̀rọ̀ tí wọ́n yẹn sọ.
We are particular about looking good. So anybody that comes to us, irrespective of your size or shape or whatever, will always make something that will suit you.
Kò sí ìbáàjẹ́ bí extra large ni, ìbáàjẹ́ medium ní, gbogbo tẹ́ bá ti lóyìn báyìí.
Ó máa rí nǹkan tó máa bá bó ṣe rí, tó dẹ̀ máa tó máa rí lára ẹ̀, tó máa ní, "Ah, you are looking good."
Àwọn èèyàn wa ti ń pẹ́ wa káàkiri gbogbo àgbáńlá yóò tẹ̀sí mọ̀ pé tẹ́ fi wá sí Lágelú nìsín ti pè mí nítorí pé èèyàn tí ń gbọ́ Lágelú iṣẹ́ rédíò yìí kèrè mi kọ́. Ebe àwọn èèyàn á fẹ́ wo nǹkan tí wọ́n fẹ́ rà, àwọn nǹkan tí ń bẹ bẹ́ẹ̀ bí catalogue tàbí ibi tẹ́ display ẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ gan wọn ò ní fẹ́ wá bá yín, wọ́n pè ní ẹjọ́ picture mi lélẹ́yìí. Tẹ́ bá rí picture yẹn, lè gbé aṣọ sí ìrànlọ́rùn.
Lágbára Ọlọ́run.
Tẹ́ bá sì ràn tọ́kù síbi tẹ́ ẹ̀ lè send ẹ̀ sí káàkiri gbogbo àgbáńlá ayé.
In fact, presently, website wa is on.
Kí ni bí website yín?
www.jdiscuteclothingline.
www.
jdiscuteclothingline.com.
.com. Ṣe ti gbọ́ báwọn?
Ẹ bá lọ sórí ibẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ rí nǹkan tẹ̀lé order fún.
Níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àpò lẹ́ẹ̀kan sí www.
www.jdiscuteclothingline.com.
Instagram yìí nǹkan?
Instagram page wa náà is jdisq @jdiscuteclothingline náà ni. Bẹ́ẹ̀ náà ni Facebook. Tẹ́ bá lọ sórí Facebook wa, ẹ bá wa like page wa, ẹ bá wa share, ẹ make request fáwọn nǹkan tẹ́ bá fẹ́. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ní a máa ṣe fún.
Ṣé nọ́mbà wà tó lè pè é fún lórí WhatsApp tó yẹ pé tó bá pè é fún ẹ lè send gbogbo àwọn nǹkan tí ń bẹ tàbí ẹ lè tún lè gbé bá wọn sọ̀rọ̀ papọ̀?
A ní Office line.
Office line wa is 08165786612. Office line yẹn, ìyẹn tẹ́ bá pè láàárín aago 9 àárọ̀ sí aago 6 ìrọ̀lẹ́, Mondays to Fridays, àti bíi 11 ní Saturday títí di bí aago 4.
Number 9.
Sọ́nà Salami Estate.
Number 9 Sọ́nà Benin Way nínú Bódìjà Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tí mo bẹ nìkan béèrè tí kò lórí ètò oúnjẹ jọ wípé ẹ dákun tán bá torí pé ní ìsìn báyìí ẹ ti wá lágbélé ní ìsìn, àwọn èèyàn ó gbò yín gan ni pé disappointment. Mo wá ní àwọn èèyàn tí ń bẹ lọ́fíìsì yìí kọ̀tẹ̀ wá ọ́fíìsì yìí, wọ́n pé àwọn òṣìṣẹ́ ń bẹ tán pọ̀ tẹ́ ń gbowó oṣù ń bẹ̀ pé kò lè sí disappointment, ṣùgbọ́n èmi mo sọ, ẹ jẹ́ kan gbọ́ láti ẹnu yín.
Last week náà mo sọ, disappointment kò sí lára.
Torí pé àwọn tí àwọn disappoint yẹn o.
Àwọn tailor lè máa disappoint, tailor ti wá yàtọ̀. Àwọn ò kí ń disappointment tí ò bá convenient, we don't mind because orúkọ, it goes a long way.
Tó, ẹ ṣeun màmá.
So nọ́mbà WhatsApp 081 27 58 No, 081 27 37 58 85.
Ẹ wí fún mi. 081 27 58. 081 27 37 58 85. Ìpínlẹ̀ kan sí.
081 27 37 58 85.
081 27 37 58.
Ìyẹn anybody can always send us a message at any point in time, torí a ní àwọn oníbàárà láti òkè òkun, ṣé wọn pé time wa yàtọ̀ síra. So once they send in a mail, we always get back to anybody.
Ẹ ṣeun. Ẹ lọ́fíìsì yín, wọ́n ní pé àwọn aṣọ tó ń bẹ ń bẹ̀ tó pé tí èèyàn bá wá, èèyàn lè wá tó pé already made yóò mú lọ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ yanturu.
Ó pọ̀ yanturu.
Lọ́wọ́ báyìí, a tún ń ṣe, tó bá ti máa fi di first week in December, a máa bẹ̀rẹ̀ sí ṣe sales. So káwọn oníbàárà wa kọ́ wọlé wá, kọ́ wá wọ àwọn nǹkan tí wọ́n lè rà, tí wọ́n lè lò fún ọdún Christmas tí
Ọjà ọdún. Ẹ ṣe, ojú òní tì yín.
Bẹ́ẹ̀, gbaṣọ wá.
Kán gbaṣọ wá, ẹ bá wọn rán.
Tá a lè Bẹ́ẹ̀ ni, àti ọmọ o, àti ìyá o, gbogbo la máa rán.
Tó ní í ṣe pẹ̀lú obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ̀yin ẹ̀yàn wa, iléeṣẹ́ Jadis Q Cloth Nine, Clothing Nine, àwọn náà láti gbọ́ yìí. Ojú òní tì yín. Ìpàdé wa bí adùn bí ohun ọjọ́ 8 ló tún dà. Gbẹ̀ngà Ọláìwọlé yàtọ̀ lórúkọ tèmi. Nọ́mbà mi ni 08038484675. Ẹ lè tẹ̀lé mi náà lórí Instagram handle mi @GbengaOyàtọ̀.
Ladies and gentlemen.
Ó di lọ́jọ́ 8, ó dàbọ̀.